Aláròye máa wí o.
Àṣírí ńlá èyí ni ọgbọ́n táwọn ológun fi fẹ̀yìn àwọn ajínigbé iléèwé ìpínlẹ̀ Ọ̀yọ́ balẹ̀. Títí di àsìkò tá a wà yìí ní ọ̀kan-ò-jọ̀kan àdúrà àti ọ̀rọ̀ ìkíni kú oríire ń rọ̀ bí ọ̀wààrà òjò sórí àwọn ọmọléèwé àti olùkọ́ tí wọ́n gba ìtúsílẹ̀ lákọlò àwọn ajínigbé nípìnlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni ìdáwọ̀ọ́ ìdùnnú ń lọ bíi rẹ́rẹ́ láti fi bí inú àwọn èèyàn ṣe dùn àdùndẹ́yìn tó lórí òmìnira táwọn ìgbèkùn náà rí gbà nígbẹ̀yìn, àgàgà ní ìlú Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire. Kò lè má rí bẹ́ẹ̀, ṣé Yorùbá bò wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Bó bá sì tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọ̀nyí sọnù lásán ni, ọ̀rọ̀ ìbá tún ṣe é wí, àmọ́ wọn kò sọnù bẹ́ẹ̀. Akóló àwọn ajínigbé agbébọn tí wọ́n ń pààyàn bíi ẹni pa eṣinṣin ni wọ́n há sí. Pẹ̀kí ni mo kó bàrà ni mo yà á, onítọ̀hún níbi tí yóò yà sí ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó lo àwọn òṣìṣẹ́ elétò ààbò láti gba àwọn ògo ọjọ́ ọ̀la wọ̀nyí jáde lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù keje ọdún 2026 yìí, lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ 46, 56, nínú igbó kìjikìji náà. Àmọ́ báwo ni wọ́n ṣe rí òmìnira gbà? Báwo ni wọ́n ṣe rí wọn kó jáde lákọlò àwọn ajínigbé afẹ̀míṣòfò ẹ̀dá wọ̀nyí? Ṣé ìjọba sanwó ìtúsílẹ̀ àbí wọn kò san án? Kí ló sì ṣẹlẹ̀ nínú aginjù tí ọ̀sán fi padà sọ dídùn fáwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn tó wà nígbèkùn wọ̀nyí? Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti àbámọ̀dá ló ti ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí ìṣẹ̀lẹ̀ àmúpìtàn yìí. Kò sì lè má rí bẹ́ẹ̀, èyí kúkú kọ́ ní ìgbà àkọ́kọ́ táwọn jàǹdùkú agbébọn yóò ya bo iléèwé pámárì tàbí sẹ́kọ́ńdìrì nílẹ̀ yìí tí wọn yóò sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà gbé wọgbó. Irú nǹkan báyìí ti ń wáyé lápá òkè ọya ilé wa tẹ́lẹ̀. Ohun tó sì máa ń sábà ṣẹlẹ̀ ni kí àwọn mọ̀lẹ́bí àti ìjọba agbègbè náà sanwó gegere láti fi gba àwọn ẹni wọn sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé láwọn ìgbà míì àwọn ológun náà máa ń gbéjà ko àwọn afẹ̀míṣòfò tí wọ́n sì máa ń rí àwọn míì gbà sílẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí yàtọ̀ pátápátá. Àkọ́kọ́, èyí ni ìgbà àkọ́kọ́ tí irú ìṣẹ̀lẹ̀ ṣíṣàkọlù sí iléèwé bẹ́ẹ̀ yóò wáyé ní ilẹ̀ Yorùbá, ìyẹn gúúsù ìwọ̀ oòrùn, South West Nàìjíríà. Yàtọ̀ sí èyí, àwọn ajínigbé yìí kò fi owó gbígbà síwájú àwọn ohun tí wọ́n láwọn fẹ́ẹ́ gbà. Bó tilẹ̀ jẹ́ pé títí di bá a ṣe ń sọ yìí, ìjọba ní rúmọ́ọ̀sì làwọn nǹkan tí wọ́n láwọn ajínigbé náà fẹ́ẹ́ gbà ọ̀hún. Ó jọ pé ohun tó múmú láyà àwọn afẹ̀míṣòfò tí wọ́n ní ẹ̀yà Boko Haram ni wọ́n yìí ni pé kí ìjọba tú àwọn olórí wọn kọ̀ọ̀kan tí wọ́n ti mú sọ ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n káàkiri Nàìjíríà sílẹ̀. Ẹ̀yìn èyí lọ̀rọ̀ kan àwọn nǹkan mí-ín tí wọ́n láwọn ń fẹ́. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ títú àwọn olórí Boko Haram sílẹ̀ táwọn ajínigbé láwọn ń fẹ́ yìí ti kọjá agbára àwọn mọ̀lẹ́bí, ó sì ti ju ọ̀rọ̀ owó lọ. Kódà kò sí lábẹ́ agbára ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá. Ìjọba àpapọ̀ ló mọ̀ nípa àwọn olórí wọn tó wà láhàámọ́ gbogbo. Ibi tọ́rọ̀ náà tún ta kókó sí ni pé tipẹ́tipẹ́ níjọba ti ń ṣèlérí láti dẹ́kun sísan owó ìtúsílẹ̀ fáwọn ajínigbé níbikíbi, nítorí níṣẹ́ lèyí túbọ̀ ń ró wọn lágbára sí i, tó sì ń mú kí wọ́n ráàyè fẹlá nínú ìwà láabi wọn, tí wọn yóò sì máa ṣe fídíò àti fọ́tò oríṣiríṣiì owó tí wọ́n rí gbà ọ̀hún jáde. Bákan náà níjọba Tinubu ti kọ̀ jálẹ̀ láti tú ẹnikẹ́ni nínú àwọn Boko Haram sílẹ̀ nítorí èyí kò bá ìlànà ìdájọ́ òdodo mu. Kàkà bẹ́ẹ̀, níṣẹ́ ni ààrẹ pàṣẹ fáwọn ológun àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti yí àwo padà kí wọ́n tún àwo mí-ín ṣe lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní kí wọ́n wá ọgbọ́n mí-ín tí wọn yóò lò yàtọ̀ sí èyí tí wọ́n ti ń ta tẹ́lẹ̀. Èyí náà sì làwọn sójà yìí ṣe. Nǹkan àkọ́kọ́ ni pé wọ́n sọ iṣẹ́ náà di iṣẹ́ àjùmọ̀ṣe. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé àṣàyàn pátápátá ní gbogbo àwọn tó kópa nínú iṣẹ́ títú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Ọ̀yọ́ yìí sílẹ̀ jẹ́. Àwọn tó kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìwádìí ìjìnlẹ̀ pọ̀ nínú wọn, kì í kàn ṣe àwọn sójà tó ń yìnbọn bí ẹni wà lójú ogun lásán.
Wọ́n yan àwọn kan láti iléeṣẹ́ àwọn ọmọ ogun ojú omi, Nigerian Navy Special Boat Service, àwọn sójà orí ilẹ̀ Nigerian Army ló pọ̀ jù láti Second Division Garrison, àwọn ògbógi láti iléeṣẹ́ ọmọ ogun ojú òfurufú Nigeria Air Force (NAF), àwọn ògbógi nípa ọgbọ́n àtinúdá láti ọ́fíìsì olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò, Office of the National Security Adviser (ONSA), tí Nuhu Ribadu wà, àwọn kan láti iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìjọba àpapọ̀ DSS, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹ̀ka Nigerian Intelligence Agency àti àwọn tí Defence Intelligence Agency (DIA) àtàwọn aṣòfíntótó iléeṣẹ́ Civil Defence ilé wa NSCDC. Kò ì tán síbẹ̀ o. Ṣé Yorùbá bò wọ́n ní ẹní mọ èyí kò mọ ìyẹn, àìrìnpọ̀ ní sì í jẹ́ ọmọ ejò níyà. Lẹ́yìn àwọn tá a dárúkọ wọn wọ̀nyí lọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kan àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn, àwọn ẹ̀ṣọ́ iléeṣẹ́ aṣọ́gbó (Forest Guards), àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́, títí kan àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn tó mọ ipasẹ̀ ọmọ ẹranko yàtọ̀ sí téèyàn nínú igbó. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n kó jọ sínú ikọ̀ àkànṣe tí wọ́n dá sílẹ̀ tí wọ́n pè ní Joint Inter-Agency Task Force (JIATF). Wọ́n sì fi olórí ogun Major General Chinedu Nnebeife tó jẹ́ General Officer Commanding 2 Division ṣe olórí àti olùṣekòkáárí ikọ̀ àkànṣe náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti iléeṣẹ́ ológun ilé wa, èyí tí Lieutenant Colonel Danjuma Danjuma, adelé alūkkóró àwọn sójà, tó fi lédè lálẹ́ ọjọ́ Friday, ọjọ́ 10 oṣù keje yìí ṣe sọ, ó ní ìpèníjà ńlá táwọn dojúkọ ní bó ṣe jẹ́ pé àwọn ògo wẹẹrẹ àtàwọn màjèṣín tọ́jọ́ orí wọn kéré púpọ̀ ló pọ̀ jù nínú àwọn tó wà nígbèkùn yìí. Àwọn kò sì fẹ́ kí èyíkéyìí nínú wọn kú tàbí fara pa. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fọgbọ́n ṣe ètò náà débi tí àwọn afẹ̀míṣòfò tó jí wọn gbé kò fi ní í fìbínú ṣe àwọn tí wọ́n jí gbé náà léṣe tàbí pa wọ́n dànù. Ohun àkọ́kọ́ tí wọ́n ṣe ni láti mọ pàtó apá ibi táwọn ajínigbé náà wà nínú igbó ńlá Old Oyo National Park ọ̀hún, nítorí igbó náà fẹ̀ ó sì gùn. Lórí eléyìí, wọ́n lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé drone àtàwọn nǹkan èèlò míì tó sọ apá ibi táwọn àtìláàwí náà wà. Àmọ́ wọn ò dúró sójú kan, bí wọ́n ṣe ń lọ sókè ni wọ́n ń lọ sódò. Èyí kò sì mú kó rọrùn láti mọ ibi tí wọ́n wà pàtó. Àmọ́ nígbà tí wọ́n túbọ̀ sún mọ́ àgbègbè tí wọ́n ti ń sá kiri náà, wọ́n ṣètò láti yí gbogbo ibẹ̀ po láti mú kó ṣòro fáwọn ajínigbé náà láti kó àwọn ọmọléèwé yìí sọdá sí ìpínlẹ̀ míì. Nínú ìgbìyànjú àwọn sójà yìí láti yí àgbègbè náà po, wọ́n kàgbákò àwọn bọ́ǹbù àrìmọ́lẹ̀ tí wọ́n ń pè ní landmines kan tó yìn lábẹ́ ẹsẹ̀ wọn. Èyí sì ṣekú pa sójà kan nígbà táwọn míín fara pa. Iyán di àtúngún, ọbẹ̀ di àtúnṣe ni. Àwọn sójà ní láti kọ́kọ́ lọ́ọ́ gbé nǹkan èèlò tí wọ́n fi ń ṣàwárí bọ́ǹbù tí wọ́n rì mọ́lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí í hú àwọn landmines náà lọ́kọ̀ọ̀kan èjèèjì níbikíbi tí wọ́n bá ti ṣàwárí rẹ̀. Bí wọ́n ṣe ń hú landmines ni wọ́n ń tẹ̀síwájú tí wọ́n sì ń rìn jìnnà sínú igbó. Ohun míì tí wọ́n tún ṣe láti lè mú kí omi tètè gbẹ lẹ́yìn ẹja àwọn ajínigbé náà ni báwọn sójà ṣe wá gbogbo ipa ọ̀nà tí oúnjẹ gbà dé inú igbó, wọ́n sì dí àwọn ọ̀nà wọ̀nyí pa pinpin. Nígbà tó yá, àwọn tí ẹ̀ka ONSA àti àwọn Nigeria Air Force ríbi lo ẹ̀rọ ìgbàlódé èyí tó ya fídíò tó túbọ̀ ṣe kedere nípa ọ̀gangan ibi táwọn eruùkù yìí wà, irú ìtàkùn ẹ̀rọ tí wọ́n fi ń pe àwọn onígbọ̀wọ́ àti agbódegbà wọn tó wà láàrin ìlú tí wọ́n sì fi ń ya fídíò jáde àti àwọn nǹkan ìjà tó wà lọ́wọ́ wọn. Ẹ ó rántí pé bíi ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ làwọn apamọ́lẹ́kúnjayé yìí ya fídíò nínú igbó tí wọ́n sì ń ju fídíò náà sórí afẹ́fẹ́. Ọ̀kan ni nígbà tí wọ́n ní kí ọ̀gá àgbà iléèwé bá ìjọba sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, wọ́n sì tún ya fídíò bí wọ́n ṣe dùńbú tíṣà kan bíi ẹran ewúrẹ́. Àmọ́ wọ́n sábà máa ń fi aṣọ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ kan sẹ́yìn fídíò tí wọ́n ń yà náà. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni kó má bàa rọrùn fáwọn onímọ̀ ìjìnlẹ̀ láti ṣàtúpalẹ̀ fídíò ọ̀hún kí wọ́n sì mọ pàtó ibi tí wọ́n wà ní.
Àfìgbà tí ìmọ̀ ẹ̀rọ gbé ibi tí wọ́n wà pàtó jáde fáwọn ológun. Ó jọ pé àsìkò yìí làwọn afẹ̀míṣòfò náà ya fídíò kejì pẹ̀lú ọ̀gá iléèwé Ẹ̀sìnẹ̀lẹ̀ níbi tó ti ń kìlọ̀ pé kí ìjọba jọ̀wọ́ kí wọ́n má fọwọ́ agbára mú àwọn ajínigbé yìí, nítorí wọ́n ti láwọn yóò tún dùnbù ẹlòmí-ín tí wọ́n bá rí i pé níṣe níjọba fẹ́ẹ́ bá wọn jà. Bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn fáwọn ajínigbé náà láti jáde sígboro, bẹ́ẹ̀ ni kò rọrùn fáwọn onígbọ̀wọ́ wọn láti kó oúnjẹ àti nǹkan ìjà dé ọ̀dọ̀ wọn mọ́. Síbẹ̀ àwọn ológun sì ní ìpèníjà lórí ọgbọ́n tí wọ́n máa dá sí i táwọn afẹ̀míṣòfò yìí kò fi ní fẹ̀mí àwọn tó wà lákọlò wọn ṣòfò tí inú bá lọ́ọ́ bí wọn sódì. Ọ̀gangan ibí yìí làwọn ológun ti wáá dá ọgbọ́n kan, ọgbọ́n ńlá sí lọ́gbọ́n ọ̀hún. Wọ́n bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ gidigidi láti ṣàwárí gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ mọ̀lẹ́bí, ọ̀rẹ́, olùrànlọ́wọ́ tàbí agbódegbà fún wọn. Bí wọ́n bá ti rí ẹnì kan mú, òun ni yóò ṣamọ̀nà bí wọn yóò ṣe rí ẹnì kejì. Báyìí ni wọ́n sì ṣe bẹ̀rẹ̀ sí í ṣa gbogbo àwọn fámìlì àwọn ajínigbé yìí níbi yòówù kí wọ́n wà. Wọ́n rí àwọn kan mú nípìnlẹ̀ Ọ̀yọ́. Kódà ìwádìí Aláròye fi hàn pé ọ̀kan nínú àwọn tó jẹ́ olórí àwọn ajínigbé náà ti fìgbà kan gbé ní agbègbè Ògbómọ̀ṣọ́ dáadáa, ó sì mọ agbègbè náà dáadáa. Àmọ́ ìpínlẹ̀ Kogi làwọn mọ̀lẹ́bí rẹ̀, ìyàwó àtọmọ rẹ̀ wà. Inú igbó Kogi náà lòun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ jàǹdùkú ajínigbé tó ní àtìgbòdégbò tí wọ́n fi dé Ọ̀yọ́ lágbègbè Ògbómọ̀ṣọ́. Ibi táwọn ológun ti wáá mú kí apá àwọn ajínigbé náà túbọ̀ já bọ́ ni pé bí wọ́n bá ti lọ́ọ́ mú èyíkéyìí nínú àwọn èèyàn ajínigbé náà, wọn yóò ya fídíò rẹ̀, ìbáà jẹ́ ọmọ ni tàbí ìyàwó, bó sì jẹ́ ọ̀rẹ́ tàbí agbódegbà wọn, wọn yóò ya fídíò àti fọ́tò rẹ̀, wọn yóò sì jẹ́ kó kan àwọn aráabí náà lára kí wọ́n lè mọ̀ pé ohun kan ṣoṣo tí wọ́n lè ṣe tí rẹ́rẹ́ tó ju rẹ́rẹ́ lọ kò fi ní í rún lé wọn lórí ni bí wọ́n bá sọ̀rẹ́ńdà. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ń jẹ́ kó yé wọn pé kì í ṣe àwọn nìkan ni yóò fara kááṣá ẹ̀san, gbogbo mọ̀lẹ́bí àti ohunkóhun tó jẹ́ tiwọn ni yóò lọ sí i, àfi bí wọ́n bá tètè juwọ́ sílẹ̀. Aláròye gbọ́ pé ìgbésẹ̀ àwọn ológun yìí ká àwọn ajínigbé náà lára gidigidi. Nígbà tó sì yá, kò tiẹ̀ ṣeé ṣe fún wọn láti pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sẹ́nikẹ́ni láti ibi tí wọ́n wà, nítorí ọ̀pọ̀ ẹni tí wọ́n fẹ́ẹ́ kàn sí lọ́wọ́ òfin ti tó. Nígbà tó yá, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ológun lo ẹ̀rọ láti ré ìtàkùn ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ inú igbó náà bété. Níṣẹ́ ni èyí sì kúkú wáá sọ àwọn ajínigbé náà sínú òkùnkùn láì ṣe pé ilẹ̀ ṣú. Oúnjẹ sì ti ń tán lọ, nǹkan ìjà wọn náà ti dínkù jọjọ. Ojoojúmọ́ sì làwọn ológun ń sún mọ́ wọn. Tọ̀sán-tòru làwọn ológun ilé wa fi ń tẹ̀síwájú débìí pé kò ṣeé ṣe fáwọn agbébọn yìí láti gun ọ̀kadà rárá. Kódà ìrìn àfẹsẹ̀rìn wọn kò jìnnà mọ́. Lẹ́yìn táwọn sójà wa ti róye pé àwọ̀ erin ti kọjá rírán fún oníṣọ̀nà àwọn ajínigbé yìí, tí ìbẹ̀rù àti ṣìbáṣìbò sì ti bá wọn, wọ́n tètè lo àǹfààní náà láti ká wọn mọ́ láfẹ̀mọ́júmọ́ ọjọ́ Fúrádìe, ọjọ́ 10 oṣù keje. Aláròye gbọ́ pé báwọn ajínigbé náà ṣe gbúròó ìbọn àwọn sójà tó dún yípo wọn lẹ́ẹ̀kan náà, wọn kò mọ apá ibi tí wọ́n lè sá gbà. Níṣẹ́ ni wọ́n fi àwọn ọmọléèwé àti tíṣà sílẹ̀, tí wọ́n sì gbìyànjú láti fi túláàsì gba ibì kan sá lọ. Àmọ́ ibi tí wọ́n dojúkọ náà ni iná ti ń mọ́ wọn. Mẹ́sàn-án nínú wọn làwọn ológun fẹ̀jẹ̀ rẹ̀ yí yèèpẹ̀ lójú ẹsẹ̀. Àwọn yòókù tọ́wọ́ bá ti sọ̀rẹ́ńdà fúnra wọn, wọ́n ti ju ìbọn ọwọ́ wọn sílẹ̀, wọ́n túbà ń làwọn ológun bá kó wọn, wọ́n sọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àti ẹsẹ̀, wọ́n sì sìn wọ́n jáde nínú igbó wọnú ọkọ̀ ológun tí wọ́n gbé wá. Báyìí ni wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé Community Grammar School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, LA Primary School Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Baptist Nursery and Primary School Yàwọ́ta táwọn ajínigbé jí gbé lọ́jọ́ Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.